Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kó tó di pé ó kúrò nínú Islam ni o. Ó kúrò, ó ẹhẹn, ok, ẹ mọ̀.
Ọ̀nà Islam ló ń bí, ọ̀nà Islam ló ń fẹ́ bí. Kí ló fẹ́ bí ọ̀nà Islam?
Ìgbanílẹ̀ náà kó máa dá yẹn lóhùn.
Ìpè wo ló tó fẹ́ bí ọ̀nà Islam tó fi wá pé ṣé ìgbé ló fẹ́ mọ̀ tí èyí bá yẹ pé nǹkan kan ló fẹ́ mọ̀ tẹ́nibọ́dì lè tó sí ní àgbèjẹ̀bí nǹkan.
Bẹ́ẹ̀.
Islam ṣe kòkòrò kankan Islam. Ìyẹn ò ní ìdí àìsàn, ṣùgbọ́n tó bá ti di ìfẹ́ ìwé ní òní fẹ́ lọ tí eyín ìjọba ṣiṣẹ́ tí ìyá ní Kúránì náà tó náà lọ sí ohun tí wọ́n bá ní Islam. Ìyá ní Kúránì pé à nǹkan tó fẹ́ ṣe. Sọ àbí sọ. Ṣùgbọ́n
Bẹ́ẹ̀ ni.
Ibi tí Islam sọ pé kò dúró sí. Bí nǹkan fi sọ ìdá yìí kò ní pé wọ́n ti bí sùn tí ṣẹlẹ̀ ṣìnà ló fẹ́ ṣe.
Ibi tó wà. Ṣìnà ṣìnà.
Kò ní kọ́ ní tí ó fẹ́ ṣe ṣìnà ní ṣùgbọ́n náà ṣìnà náà wọ́n ṣe pẹ̀lú ẹ̀ tí èyí ṣùgbọ́n àwọn ní ìlú sílá.
Àwọn ọlọ́ṣun.
Àwọn sùn ìtorí
Wọ́n sẹ́rí ẹ̀ mọ́ pẹ̀lú wọ́n sẹ́rí ẹ̀ mọ́ pátá ni.
Ẹ̀tọ́ tí ò fi kan sọ́gbẹ̀ ni o fi ń fọ̀kùn ni o sí.
Kò sí yàtọ̀ bẹ́ẹ̀.
Islam yìí fi ń sọ. Sọ̀rọ̀ ká pẹ̀lú àwọn. Islam sọ bẹ́ẹ̀ fún bìkì. Islam yìí ṣe tí èèyàn ẹlẹ́sùn jáde nínú ní àwọn sọ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ fún ìyá ìṣe? Ṣìlẹ̀ ẹ̀jẹ̀ ní Islam. Islam. Ìyẹn ló sọ.
Wọ́n máa bá a sán bẹ́ẹ̀ ni.
Kò sí díẹ̀. Ṣé pé sáà wọ́n ṣe dandan nínú ká ṣe dáadáa síra tí ṣe Irú ẹ̀ náà kan fúnra sí. Ti ṣe iná fi ṣe ìyá ọlọ́sùn pèsè ẹ̀mí sí kò sí mọ́tò ayé pèsè lápò ìyá yẹn kò sí ṣe bẹ́ẹ̀ ìyá sunkún lórí wọn. Rúùsì náà ní sunkún wọ́n ṣẹ̀sìn wọ́n ṣẹ̀sìn.
Hmm. Hmm.
So Islam
Hmm.
Islam nìyẹn.
Hmm.
Ṣé o ti Islam ṣe sí ní Islam kọ́
Hmm.
ẹni tó sọ ń dùn lọ́dọ̀ àwọn èèyàn tó sílẹ̀. Wọ́n lè sọ̀rọ̀ àwọn àgbẹ̀ sọ̀rọ̀ sọ́kè yẹn ṣe ẹ lọ fi Islam bọ̀ yá ìdí ni ẹ ń sọ sí Islam ni.
Bẹ́ẹ̀ ni, ṣé kò wá rí bẹ́ẹ̀ ni? Ṣé ẹ mọ iye ọjọ́ tó lọ ṣe lẹ́wọ̀n ni? Hmm.
Pẹ̀lú ìwà tí ẹ̀wọ̀n dé. Ṣe sí sọ̀rọ̀ ṣe ṣe
Nígbà tó dẹ̀ lọ sẹ́wọ̀n, ìgbà tó dẹ̀ lọ sẹ́wọ̀n tó dé, ṣé bí wọ́n á dẹ̀ filẹ̀ kó gbàgbé lébu rẹ̀? Ìbú wọn ló ń bà wọ́n lórúkọ jẹ́. Nǹkan tó ń sọ nìyẹn o, mi mọ̀. Kì í ṣe pé ó ṣẹ̀wọ̀n, wọ́n tì mọ́lé ni, wọ́n kàn lọ fọwọ́ agbára tì mọ́lé. Ẹ ṣé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ṣó wà, ṣé kò di ọkọ yẹ kán gba bail? Ṣé kò wà bailable ni? Ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wà rántí kó kán remand ẹ̀ ni.
Tí ò bá
Irú bail condition wo náà fún ṣe rí ẹ? Ah.
Sùúrù sùúrù ṣe ìgbà tó lọ bá ṣe ti ìjọ tí sọ̀rọ̀ sí ti yẹ tí wọ́n fi ti ṣe defamation náà ló sí sígbà níṣẹ́ jẹ́ pé Ọlọ́run ní ká láàánú ara wa.
Kí ni wọ́n gbogbo tí wọ́n pro àwọn fún àwọn náà promise ẹ̀ nígbà wọ́n promise ẹ̀ ṣọ́ọ̀pù wọ́n.
Sí nǹkan tó burú. Ẹ̀yẹ ló sàmì kéèsì ẹ̀ ti yẹ kó ti yẹ. Ṣùgbọ́n ṣé ìyá sọ Ìsìláàmù? Fi Ìsìláàmù lẹ́yìn bí sẹ́ bí sí.
Ní aago mélòó ẹ̀sìn wo ṣọ́ wáyé sí?
Kí ni Islam? Inú ti inú sinmi sinmi láwọn yẹn àti bí ṣe tó fẹ́ Islam wọ́n wọ inú ẹ̀ náà nítorí
Ṣé ìgbàgbọ́ ẹ̀ ti wá ó ti dúró débi wípé ó máa gbà kádàrá pé ok, Islam lòún gbà, because ẹ tẹ̀ ṣe ó ní nǹkan tó lè kúrò ní Islam tó fi lọ síbi tó lọ, ẹ dẹ̀ wá mú padà. Ẹ máa gbọ́.
Kò sí, kò sí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ wá lọ mú padà, ẹ wá lọ, ó wá place yín lọ́wọ́, right? Ẹ wá ní pé because nǹkan tó sọ pé tí ò bá ti tí ò kó gba Islam kan, condition kan fi sílẹ̀ nìyẹn, ṣe mọ̀ bẹ́ẹ̀. Now ẹ wá ó wá lòún gbà, ó wá lòún gbà, ẹ ní sùúrù fún mi, ó wá lòún gbà, right? Nígbà tó wà nínú ibi tó wà, oúnjẹ ó mu, owó ń wọlé fún, ó ń gbọ́ bùkátà. Kò ní kí wọ́n social media wá dáwó fún òun o. Ọmọbìnrin yóò ní kí social media wá dáwó fún òun o. Ọ̀rọ̀ rẹ̀ bí ọ̀rọ̀ Muyideen ni, ó fẹ́ ó fapá pẹ́kẹ́ ti mú pẹ́ ti Muyideen o. Kò tọrọ jẹ, kò tọrọ mú o, kó tó di pé wọ́n lọ gbé o. Ẹ wá gbé tán, ẹ remand ẹ. Number one, ẹ kọ́kọ́ remand ẹ sí inú prison. Obìnrin, ṣé Kúránì ní kàn fìyà jẹ obìnrin ni? Number one no. Ó ló ní ọmọ, ó ní àwọn ọmọ tó ń tọ́jú. Ẹ wo tàwọn ọmọ ẹ ẹ̀dẹ̀ lẹ́ ń ṣe ẹ̀sìn. To be honest with you, I'm not happy with this. I will not lie to you. Mo ń gbọ́ yín.
Ilé ẹjọ́, kí ni ẹni wọ́n ṣe fún ṣé nǹkan tí wọ́n ṣe?
Tí yàyà dì fẹ́ẹ̀mù, kí ni wọ́n ṣe fún yàyà?
Fún ìyẹn délé ẹjọ́, ṣé wọ́n jẹ̀bi ìyá ọ̀ṣẹ́ wọn bí wọ́n jàre?
Ní táwọn ń ṣe, ní tí àwọn gan ń ṣe, àwọn tí wọ́n ń gbé yọ Ọ̀ṣun lọ ilé ẹjọ́, ní táwọn ń ṣe ó ju tí ìyá Ọ̀ṣun ṣe lọ.
Máa gbọ́ mi sí.
Àpawọ́pọ̀ gbogbo Ìlọrin ló pawọ́pọ̀ tó fìyà jẹ ìyá Ọ̀ṣun.
Sọ̀tà sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lú constitution wọn ní ti yẹ ní jẹ́ kí wọ́n ṣe fún ìyá Ọ̀ṣun gbà ní constitution Nàìjíríà. So ó jìyà ní so bí wọ́n ṣe lọ yẹ tó sọ́lẹ̀ láti ṣe pé wọ́n gbé sọ́lẹ̀. Islam ó ṣe bí sórí títí gbangba pẹ̀lú ọmọ ìjọba bá.
Ẹ̀yin lẹ́yìn mọ ìyẹn, because àwọn tí wọ́n fún ní Islam, àwọn tó ń gbé Islam fún, tó ń introduce ẹ̀ sí Islam, bára wọn tọrọ.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, mùsùlùmí tó fẹ́ tó ń bá ṣùgbọ́n tí ó yọ láàárọ̀ sàmú. Jìbìyà ó ní ẹsẹ̀sì tó tún lé láàrin tí Islam ṣe wà ní ti sọ ti fi kó ti mùsùlùmí méjì. Táwọn tí sọ di mùsùlùmí tó tí a ṣe é bọ́lá pé ìlú kan làwọn mùsùlùmí yìí fi nǹkan àtàtì ẹ̀ láti wá di mùsùlùmí. Tó bá di mùsùlùmí, ó dà fún tàbí fún ní ara ẹ̀ kó yẹ ara ẹ̀.
Mùsùlùmí tọ̀dọ̀ yín, mùsùlùmí tọ̀dọ̀ yín ó yàtọ̀ sí àwọn tí wọ́n gbé Islam fún ìyá Ọ̀ṣun. Mò ń sọ fún yín sẹ́, ẹ má fi papọ̀ mọ́ra wọn. Ṣó ti yé? Àwọn tí wọ́n introduce tó introduce kínní ẹ̀sìn tí ìyá Ọ̀ṣun is totally different from ẹ̀yin alùsùnà lẹ́yìn alùsùnà ntẹ̀yìn máa sọ nìyẹn. Tó ẹ pé alùsùnà ló tó ẹ pé àwọn náà wọ ìyá Ọ̀ṣun sínú mùsùlùmí, ntẹ̀yìn máa sọ fún lẹ́yìn sọ fún yẹn. Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún? Ẹ̀hẹ́n, Wọ́n sọ bẹ́ẹ̀ fún náà. Tó ṣẹ́yọ̀ Ọ̀ṣun, ṣẹ́yọ̀ Ọ̀ṣun làwa fẹ́ blame, ṣẹ́yọ̀ Ọ̀ṣun làwa blame? Ṣé n tí ò mọ̀ ló máa claim? N tí ò mọ̀ kò mọ̀ náà. Ẹ̀ẹ́ ṣé lè blame yọ̀ Ọ̀ṣun náà? Ẹ̀ẹ́ àwọn náà wá, àwọn náà máa rán lọ ájì, àwọn máa gba ṣọ́ọ̀pù fún, àwọn máa kí ló tún náà máa ṣe fún náà?
Gbogbo ibi tí mo sọ mọ́ṣáláṣí.
Wọ́n náà kọ́ mọ́ṣáláṣí, àwọn kọ́lé, àwọn kọ́ mọ́ṣáláṣí síbẹ̀. Ìyá Ọ̀ṣun ti ta, ìyá Ọ̀ṣun nísìnyí, ó ti kó tí àti tí fi ń jókòó ní sitting room, ó ti lọ kó tà, ó ti kó aṣọ ẹ̀ lọ tà, aṣọ ọrùn ẹ̀ lọ tà. Kò nílé, kò lè jẹun, kò rówó tí ó fi jẹun. Lẹ́yìn ìgbà tó ti Mẹ́kà, ó ṣẹ̀ ti Mẹ́kà dé ni o. Ṣọ́ọ̀tì kò tí ì dé ni. Nígbà yẹn ló pè ok. Ẹ tí wọ́n á gbọ́kadà fún wọ́n, pe ẹni ẹlẹ́ni, wọ́n pèrò lé lórí, wọ́n pe gbogbo ayé lé lórí. Ẹ wọ́n náà gbọ́kadà fún, wọ́n gbé márúwá àtọ̀kadà fọmọ ẹ̀. Àwọn wọ́n lọ jí márúwá nínú níwájú ilé ibi tó lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Àbí ṣé wọ́n gbé márúwá wọnú yàrá ni?
Ṣe rí tí
Wọ́n kó dààmú àti ìfòòró sẹ́ni ẹlẹ́ni láyà. Exactly, nǹkan tí mo ń sọ nìyẹn. Ẹ lè blame ẹ. Ẹ̀yin lẹ ń sọ, ẹ̀yin lẹ ṣe ń sọ pé òkè tó bá yẹ kó fẹ́ gbà o, ṣé bí wọ́n á fún ní option gbà yẹn pé òkè tó bá fẹ́ gbà báyìí báyìí ló ṣe rí o, tó bá wù ó gbà.
Ṣe.
Ìyá Ọ̀ṣun ò believe ní ìyà tó jẹ ìyá Ọ̀ṣun ló fi gba Ìsìláàmù. Ẹ ṣe ń padà sẹ́yìn báyìí. Bí wọ́n ti fi ẹ mọ bó ṣe gbọ́, ẹ mọ bó ṣe threatening ẹ, ẹ mọ bó ṣe fìyà jẹ ni.
Sùn yẹn náà ṣe yóò sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀, yóò sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀.
Nígbà tí wọ́n dáwọ́ jọ lé lọ, tí wọ́n dáwọ́ jọ lé lórí, gbogbo Ìlọrin dáwọ́ jọ lé lórí obìnrin tí ò lọ́kọ, tí ò lọ́kọ. Ta lọ́lọ́run nìyẹn náà? Ọkùnrin ní ta lọ́lọ́run, obìnrin nìyá Ọ̀ṣun tó lọ́mọ ń lé, tó lẹ̀ ti wò pé ọmọ Ìlọrin dẹ̀ ni ta lọ́lọ́run, ọmọ Ìbàdàn ní ta lọ́lọ́run, ọmọ Ìbàdàn ní ta lọ́lọ́run, ọmọ Ìlọrin ní gímú wọn bẹ̀ yẹn, ibẹ̀ nìyá Ọ̀ṣun wà. Ṣó ti yẹ yín? Ibi tó fi yàtọ̀ síra wọn nìyẹn.
Ṣe.
Mùsùlùmí wo náà yọ̀bọ̀yọ̀bọ̀ tán jọ ń ṣe, mùsùlùmí tán jọ ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ tán jọ ń ṣe. Ẹ lọ́wọ́ náà.
Ṣe tó ti ṣe láti rí Islam lọ́bẹ̀ yẹ ní fún àwọn pé Islam kò ń ṣe pé wọ́n ń kówó fún ìyàn, èyí Ọ̀ṣun náà máa tuntun yẹn Ọ̀ṣun náà fẹ́ pé.
Bọ̀ àwọn ẹ má sọ pé ó fẹ́ take advantage. Wọ́n ti gbé ẹ gbọ́n, ẹ mọ tí Ọ̀ṣun tó ń try láti sọ. Wọ́n ti gbé ilé ayé lọ́wọ́. Ẹgbọ́n tó láwọn èèyàn máa ń gbé bùkátà wá bá wọn níbi tó wà. Owó tí wọ́n gbà fún ó náà fòun gbowó lórí TikTok, wọ́n fi gbowó lórí Facebook, wọn kó owó yẹn lé lọ́wọ́. Ṣó ti yé yín sìn? Alufulani lọ ra báàgì ráìsì 10, ó ra Indomie 10, ó ra spaghetti pálí 10, gbogbo ẹ̀ jẹ́ ₦900,000. Ṣó ti yé yín sìn? Wọ́n ó ní wọ́n mú lọ bí tó wọ́n mú lọ, wọ́n ti ẹ̀ béèrè kí ló fẹ́ tà. Ṣó ti yé yín sìn? Alufulani ló lọ rà fún un, wọn ò mú lọ́wọ́ lọ. Ṣé bó yẹ kó tẹ̀lé wọn lọ?
Àwọn ẹni.
Àwọn ni wọ́n ní, yes, àwọn ni. Èmi ò rẹ́bi tó jẹ torí under duress ló fi gba Islam. Bó èmi àti yín mọ̀ pé under duress ló fi gba Islam. Ó gbà under duress.
Islam sí òun di
Nítorí gbogbo ìyà nígbà tẹ́ fìyà jẹyàn ní sùúrù, nígbà tẹ́ ti fìyà jẹyàn, nígbà tó ń ṣe Ọ̀ṣun yẹn, kí ló dé tí wọ́n ṣe pé kó wá gba Islam?
Ìyàtọ̀ lẹ́tọ̀ọ́ sí
Ṣé ń gbọ́?
Kò burú. So why tó jẹ́ pé ó láti wá gba Islam lára pé wọ́n kàn pardon ẹ̀?
Information ló kò sí nǹkan tó sàmì bí tiẹ̀ ti yé Islam, kò sí nǹkan tó burú ní pé Islam, ṣùgbọ́n ibi tí a ti fún ní Islam pé kò sẹ́ni tó nǹkan tó ń ṣe nǹkan, kò sí pé fẹ́ ṣe nǹkan fún ẹni ṣe fún ẹ expectation rẹ mọ́ ìdíkù bó ṣe yẹ lọ. Ẹni àdúgbò gbogbo ẹni o sí owó sẹ́ni kankan lọ́wọ́ lẹ́sẹ̀ kan jẹ́ nǹkan ló kó gbogbo bísẹ̀ rẹ̀ ti bàjẹ́ kó tó bísẹ̀ tó rò ti bàjẹ́ sí yẹn àìní ìjánu kò fẹ́ sọ tó fìyà jẹ́ nì tí ẹgbẹ́ ti jẹ́ kí yẹn yé ṣùgbọ́n ìjẹ́ tí ń pọ́ sí ẹ̀ ló ẹni tí ò dá nǹkan wọn ní ẹ̀sìn mọ́kà tí wọ́n mọ́kà sí náà àbí tí wọ́n mọ́kà náà kò sí nǹkan tí ń gbé tí kì í ṣe pójú tì tí ò mọ́kà tó lọ yìí tí ò kì í ṣe pójú tì tó tó lọ sí yá sọ. Iṣẹ́ ló ní ìdí fún ìyẹn bẹ́ẹ̀ mọ́kà yẹn iṣẹ́ nígbà tí wọ́n lè tún dáwọ́ iṣẹ́ náà ni owó iṣẹ́ fún náà ni bí wọ́n dáwọ́ iṣẹ́ fún náà ṣùgbọ́n kan tó dà pẹ̀lú ìwé ṣé Ìsìláàmù tí ó là láàfíà ṣe náà yọ irú Ìsìláàmù tí a ń sọ tẹ́lẹ̀ yẹn tí a ń ṣe ṣé irú ẹ̀ ní ó ṣe irú Ìsìláàmù tó ti ń ṣe sí yóò sọ tí Ìsìláàmù tí ànábì ìpínlẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan. Kí Ọ̀ṣun tẹ́lẹ̀ ronú wípé òun ó ṣe Islam tí ànábì kan filẹ̀, ọkàn ẹ̀ láti balẹ̀ ni. Bó ṣe wà yẹn, ọkàn ẹ̀ ò balẹ̀. Ṣó ti yé nǹkan tí mi sọ ń sìn? Bó ṣe wà yẹn, ọkàn ẹ̀ ò balẹ̀ rárá rárá. Gbèsè, gbèsè, ìtìjú, ìtìjú àti gbèsè. Tí ò bá sí nínú Islam, báwo ló ṣe fẹ́ san gbèsè? Kò jẹ́ gbèsè, kò jẹ́ gbèsè kó tó gba Islam. Kò jẹ́ gbèsè kó tó gba Islam. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Sọ wá yẹ kéèyàn kádánwò, ó yẹ kéèyàn kádánwò nítorí pé ó gbẹ̀sìn. Irú tẹ́sí ó dáa, mo ti gbọ́. Kò burú, mo ti gbọ́ yín. Yeah.
Ṣé ìyá Ọ̀ṣun ó lè kó etí ọjọ́ tí mẹ́ta lọ́kàn fún Ọ̀ṣun ṣe pé tó ṣe pé sinimá ṣe dandan, kò ṣe dandan. Kó jẹ́ tí òye lọ tí òye kò lé
Ṣé ẹni téèyàn bá deep.
Sọ
Bí kò wọ́n sì promise ẹ̀, promise sì wà ńlẹ̀ fún wọ́n ì promise ẹ̀ lórí irọ́.
Tí àwọn tí a ṣe bó ṣe lọ ẹ̀sìn ní gbogbo ọmọ ìwọ náà ṣé kí ṣe kó ṣe lọ sí mọ́ ṣe tí a
Ẹ ṣé báwọn kan náà introduce Islam sí? Ṣé àwọn ẹ̀kọ́ kò yẹ kó ṣàlàyé, kò yẹ káwọn yẹn ṣàlàyé ẹ̀ fún?
Sí Mọ́kà. Ṣé tí sọ sí ìwọ méjì tí a fẹ́ sọ sí.
Wọ́n ń gbọ́, àwọn tó wà níbẹ̀ gbọ́.
Sọ pé wọ́n kí tí wọ́n ti kọ́ fẹ́ ẹ̀yìn ti sọ fún ẹ̀yin kan sí ṣe kìíní kan, òun ṣe kìíní kan, ìlú ìṣẹ̀lẹ̀ náà ṣe àlẹ́ tàbí ìlérí kìíní kan. Èwo ló jẹ́ priority nínú méjèèjì? Mùsùlùmí ẹ̀ pé mùsùlùmí ẹ̀ ló jẹ́ priority lọ sí má ní kí yíyá sọ̀rọ̀ tó ń gbọ́rọ̀ ẹ̀sìn. Èwo ní priority ń sọ ẹni priority sí máa tún question yẹn sí.
Wọ́n ń gbọ́.
So ṣe priority rẹ̀ wọ́n sì ní lọ san gbèsè yìí, san gbèsè yìí tí sí tó lọ yẹ yóò lọ àjùmọ̀ orí tó lọ ó ti yẹ yín.
Ní ẹ̀bá ẹbẹ̀ gbọ́ tó ẹbẹ̀ ẹni tó ń wọ ẹkún mu.
Tí a sọ tí a sọ.
Ẹni tó ń wọ ẹkún mu. Of course.
Èsì bí mo ṣe mọ̀.
Kò nílé alájà arílé dé sí ló yẹ kóun jẹ́.
Ṣé tí mi.
Ó ní òun má ìdílé mi rẹ́ǹtì, ó ládùúgbò yẹn inú ẹ̀ ò dùn. Kò sọ̀rọ̀ lé kíkọ́, kò sọ̀rọ̀ lé kíkọ́, ẹ máa gbọ́. Kò sọ̀rọ̀ lé kíkọ́, kò sọ̀rọ̀ lé kíkọ́. Ó ní ohun tí ó ṣe rẹ́ǹtì. Ẹ máa gbọ́, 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 ẹ jẹ́ kí n sọ point yẹn jáde fún yín. Àdúgbò, ó ní tí wọ́n bá ka number 1 to 5 nílọrin, wọ́n máa mú òun as number 6 lára àwọn gbajúmọ̀ nínú Ìlọrin. Ẹ lè sọ pé lọrin pàṣẹ yìí bá gbé Ìlọrin, ṣẹ́yìn bá gbé Ìlọrin ni ara àwọn gbajúmọ̀ Ìlọrin ló wà ní tó kara ẹ̀kún. Ó ti yẹ yín nǹkan tí mi sọ ń sìn. Ẹ̀hẹ́n. Bó ṣe gbajúmọ̀, ẹ ṣáà máa gbọ́ mi, bó ṣe gbajúmọ̀ tó nílọrin ló ṣàlàyé fún wa ni. Àṣọ tí yẹ yín tì alára ló ń gbéra gànà. Ẹ lè sọ pé kò rí bẹ́ẹ̀. Ṣó ti yẹ yín? A lè sọ pé kò rí bẹ́ẹ̀. Now, ó wá jẹ́ wípé nísìnyìí àdúgbò ibi tí wọ́n ti wá ń ṣe màmá o, ah, mọ́mì mọ́mì, kó wá lọ máa gbàwé gàrí mú bẹ̀. Kò yẹ yín nǹkan tí mi sọ. Ohun tó ti ń lọ, tó ti ń tọwọ́ bàpò, tó ti ń fáwọn èèyàn ní nǹkan, kó wá di pé ẹni tó wá ń tọrọ jẹ, ìtìjú ni nà. Kò sí irú àsìkò sí bó ṣe lè ṣe tó ní bùkátà, tó láwọn ọmọ lọ́wọ́, tó láwọn ọmọ lọ́wọ́ tó ń tọ́, single parent. Kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ yìí? Èmi ò mo ṣàgbẹ́. Òun ló ṣà ń gbọ́ bùkátà lórí wọn, òun ló ń gbọ́ bùkátà lórí wọn náà. Ìkan nínú àwọn ọmọ ẹ̀gán ó dàbá àfáà ni.
Something something tí wà ní tí èyí.
Èèyàn mélòó ló wá ríṣẹ́ èèyàn mélòó ló níṣẹ́ Nàìjíríà báyìí?
Níbi ẹ̀sìn mo ti níbi ẹ̀sìn lèmi fi ń sọ̀rọ̀ tó ti yẹ tí ẹ rí ṣàkóso tí ara mọ́ tí a ti ara ìwà dọ́gba náà pé ìyá ṣá tí ó mọ̀ sí náà ti yẹ Ìsìlámù tó sì gbà yẹn náà ọlọ́bẹ̀ yọ ní ti yẹ so nǹkan pọ̀ ní Sùn jẹ́ tí o small sí ṣé bó ṣe lọ́nà kan máa sí gbèsè ẹ̀ náà jẹ.
Ṣé ẹ mọ gbèsè tó jẹ ṣá? Ṣé gbèsè tó yẹ ti yé yín? Ẹ mọ bó ṣe jẹ gbèsè?
Ṣé bí
Márúwá tó lọ gbà, ó lọ gbà àwọn márúwá, ẹ máa gbọ́, ó lọ gbà àwọn márúwá fọ́ọ̀mù ẹ̀ 2.4 million. Wọ́n dẹ̀ jí lọ. Ara pé wọ́n ní wọ́n pariwo fún wọn, ń gba kinní fún àwọn náà gbé sáyé tán jẹ́ kán wá jà lólè, àwọn olè wá ṣubú lè.
Jẹ́ ìyá sùn nígbà tí promise ẹ̀ mẹ́ta tó ìyá sùn bá tó mọ̀ pé èmi tí a tún yé rẹ̀ ẹ̀ náà lẹ́yìn ìyẹn ṣe gbogbo nígbà tí wọ́n ti gbéra wọn kalẹ̀ bíi pé wọn náà máa ń báyẹn tí ìsọ lọ tó jẹ́ pé àwọn ni wọ́n báyẹn báyọ̀ ṣùgbọ́n so ṣeré nìyẹn subhana rabbika. So ṣe rí nìyẹn.
Rabbil izzati amma yasifun.
Yóò wọ́n sunkún gbogbo.
Subhanallah.
Yẹ. Sun tí sun sun sí yìí sun sunkún sí ọlọ́, wọ́n sunkún sí wọ̀nyí ẹ̀ka sunkún sí Islam tí yé ya Ọ̀ṣun tí Islam fẹ́ yé ya Ọ̀ṣun ṣe gbọ́dọ̀ dá sí Islam gángan ní ìtàn rẹ̀ jẹ́ lọ́kàn rẹ̀ pé á gbogbo tó ń bá padà ṣe fún lórí ọ̀nà Islam wọn náà wọ́n ṣe bí kò ṣe pé dandan ní sùn sí pé èmi sanwó mọ́tò fún mi tí wọ́n sanwó mọ́tò tí náà jẹ́ ẹ̀wà lè sí mi tí àwọn bá sọ ìgbé nígbà tí ìyá ìṣòro kan lọ mọ̀ ni pé tí ìyá ìbá sọ bẹ́ẹ̀ àní ló fi ọmọ fi jẹ́ fún ọ̀kan lọ́mọ pé fi owó ìsan gbèsè ní àwọn kan lọ́mọ ṣe bẹ́ẹ̀. Ìyá ìfẹ́ lọ mọ́ta, ìyá yẹn rí ní priority ìlú dé káwọn kan lọ́mọ náà wọ́n bá nígbà tí àwọn kan yẹn tí àwọn náà bá gbé wa ṣùgbọ́n pé mọ́tò ìyá yẹn ti yé yín bí ṣé yẹn Ọlọ́run bẹ́ẹ̀ láti ṣe ó sì jẹ́ pé nǹkan tó dé ìyẹn ṣe fún fowó lẹ̀ pé wọ́n ní.
Ṣé ó mówó dání? Ó lóun ò mówó dání, pé kò sówó kankan lọ́wọ́ kọ́bọ̀ àbí nǹkan.
Yes, fún ìyá yẹn yẹn lọ́wọ́ tó ṣé bàtẹ́ wá fún ṣé wọ́n tún máa ṣe nǹkan míì lẹ́ẹ̀kan.
Ajédé ti kè díẹ̀ kan o.
Sọmọ rò pé ìlú Ọ̀ṣun ní Islam ṣe Islam orí rẹ̀ ìyẹn fi sọ pé Fi tipátipá fún yẹn ní Islam ò lè wọn lè jẹ́ lágbọ́n lè jẹ́ ń pa fún Islam pé ẹ bóyá gbọ́dọ̀ gbà nù wọ́n èsì bẹ́ẹ̀, ẹ̀sìn wa ò rí bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n ti ń lọ àwọn àlùfáàní kí wà láwọn láti mọ ìlú ti ṣe yí àwọn sí làwọn ṣe pàtàkì sí yẹn ó ti yé. Ẹ wá kò bí àwọn ti ṣe.
Ó ga o. Too bad.
Sọkún lórí sùn.
Ó ti ná. Àná ní tó bá gba 1 million fún yàn pé ₦10,000 ló lọ fẹ́ nítàn.
Sápò tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣìkìní kan wá sí yẹ kí ṣe kan fún mi náà. Sọ àwọn kan wá ní sí ìbámu. Wọ́n ṣe ibi sí tí a lọ́dàdúrà máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ẹni ìyàwó ara bí wọ́n kó àwọn kan kú ní ìyàwó ẹ̀ máa sọkún lọ́dún, wọn sọ pé èmi náà dé àlàyé sí nǹkan àmì náà àyè mọ̀ ní àsìkò ìyá àṣàyè mọ́ sí nǹkan lọ́jọ́ tí wọ́n á fún ìyá yẹn sí nǹkan ó ti yẹ yín. Ṣé sí nǹkan ni wọ́n dún wá fún ìyá yẹn dá pé ohun tó ṣàǹsọ náà nìyẹn.
Well,
Sísáàmù sí lọ́rùn sọ kí tí wàá jáde ní sísáàmù sí lọ́rùn sọ bẹ́ẹ̀ ni wọ́n gbà pé ìsìlámù yẹn sọ pé ní fi ìsìlámù fún yẹn lọ, ṣùgbọ́n ó sọ pé ìsìlámù sí láwọn. Ní ìsìlámù tí wọ́n sọ ìsìlámù yẹn bọ̀ tí ẹ̀wọ̀n ṣe dá bẹ́sẹ̀.
Ihdina siratal mustaqim.
Ṣe dá bẹ́sẹ̀ tí bí ẹ ṣe rí mi ẹ máa ṣe program yẹn.
God bless you. Thank you so much. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Tọ́ ẹ̀yin tẹ́ ẹ bá gbẹ ẹ̀sìn, ẹ béèrè kẹ́ tó wọ̀ ọ́, ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Kéèyàn gbọ́ àlàyé ẹ̀sìn. Sister Ọláwùmí Ìròkò, how are you? Quadri Adé Abídèmí, good evening, how are you, sir? So kéèyàn gba, kéèyàn ṣe kí ni, kéèyàn mọ n tó fẹ́ gbà lẹ́sìn kó tó torí bọ̀, kó tó torí bọ̀. Kí n pàlájà wa náà, torí àwọn náà máa ń bá wa hágì lórí ọ̀rọ̀ ẹ̀sìn báyìí náà ni. Kéèyàn mọ nǹkan tó fẹ́ gbà kó tó torí bọ̀. Má torí pé à mùsùlùmí, à mo like bọ́n ṣe ń borí, mo like bọ́n ṣe ń wé jáàbù, mo like kinní kan, torí ẹ̀ ló lọ fi gba mùsùlùmí, tó lọ fi gbẹ̀sìn. You are going to be in deep, in big shite. So you will be in big shite tó bá torí yẹn lọ gbà, torí ẹ̀ ló lọ fi gbẹ̀sìn tọ̀.
Ṣùgbọ́n náà rọ̀bíkà o. Ah, mo ti miss. Ah, ẹ jọ̀ọ́, wọ́n fún àwọn kan jẹ lọ́wọ́ tọ́. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ orí ọ̀rọ̀ ìyá kí náà korúkọ. Good morning bò níbo la sábàárí ti ń sọ asábàárí bò ta ní ẹ bẹ́ẹ̀. Ah. Asalaamu alaikum. Ok. Ah, ẹ ṣẹ̀ wọlé ni. Ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun là ń sọ lọ́wọ́. Hello. Ẹ kí lẹ rí sí iṣẹ́ fẹ́ bá wa dá sétò? Ẹ yo tó ẹ yo tó wá di pé àwọn àáfàá wa ń bá a sùn, wọ́n lu jìbìtì ara, wọ́n lu jìbìtì owó, kò wá ní nǹkan kan mọ́ báyìí. So ṣe tí a ti gbọ́, so kí lẹ fẹ́ sọ fún wa? Ṣé ń gbẹ́ sí spíkà? Ẹ ṣáà wò dán. Ìyá Ọ̀ṣun máa sọ máa ṣúgà ni, ó máa sọ máa sọ́ọ̀tì, ó máa sọ máa slide. Hello.
Hello, ẹ káàárọ̀,
Ẹ̀hẹ̀, ẹ káalẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ o? Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ó clear dáadáa mẹ́ẹ̀? Wọ́n ń gbọ́ yín o. Olúwa ń tò ó.
Ṣé rí, in fact, Ọlọ́run kó má fi ẹ̀sìn, kó má fi ṣẹ̀ríà fún wa.
Àmín o.
Ṣé rí, lóòótọ́ mùsùlùmí lèmi náà ò, ṣùgbọ́n àwọn kan wà nínú mùsùlùmí tó jẹ́ pé in fact, èmi ò mọ nǹkan tó mi ò mọ nǹkan tó gbé sọ́kàn báyìí o, kò yé mi ní.
Wọ́n ti gbé ṣù
Bá ní pé mo mọ̀, irọ́ ni mo mi ni kò yé mi.
In fact.
Nígbà tẹ ràn yàn lọ́wọ́ tán, ṣọ̀ṣì mùsùlùmí wà ní ìfi ara àwọn onítọ̀hún yẹn ò ṣòro nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣáwọn olóṣùn tó máa padà gbà ṣá? Anyway, ẹ̀sìn ni òun náà padà dé náà ni wọ́n máa welcome ẹ̀ náà ni.
Padà kò sí ṣe sí.
Bọ̀ ṣé wàá pè ṣé wàá pè rẹ̀ tó bá wá padà?
Kò sí nínú Kọ́ọ̀sì ọmọ rẹ pé ṣe tó lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìpèsè náà. Ọ̀rọ̀ yóò ṣún fẹ́ dàbí ọ̀rọ̀ Muyideen ni.
Wàláì. Ọlọ́run.
Kọ́ọ̀sì tó ní Muyideen mùsùlùmí ni. Pásítọ̀ ó kọ́lé fún láàrin church. Ó fẹ́ sọ di Christian kó máa wá sí church. Ó lè rí pé gbogbo yẹn kò jẹ́ òun. Ó padà sí mùsùlùmí òun. Ó ti lọ sọ́dọ̀ àáfàá nísìnyí tó
Ah, ní agbára o.
Wà lọ́sùn bóyá ọ̀rọ̀ ń ní jìbìtì ara.
In fact.
Wà lọ́sùn. Kọ́ jẹ́ pé kí àwọn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn nú àwọn àáfàá yẹn kó lọ tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. Kódà kódà kódà.
Kì í ṣe èèyàn kan o, kì í ṣe àáfàá kan, kì í ṣe méjì o, wọ́n ṣe mẹ́ta o, wọ́n láwọn kan ti kú káwọn mẹ́ta tán ti kú.
Nǹkan tí ò da ò da, kó lọ tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. Kò tí ò da ò da. Kò fẹ́ jẹ́ kí ẹ̀sìn mùsùlùmí
Àti gbogbo ẹ̀, ẹ̀sìn mùsùlùmí nìkan ni, àti gbogbo ẹ̀sìn.
Ẹ̀sìn pé ẹ̀sìn ó fẹ́ kó súyàn ṣíṣe. Sì ṣe báyìí nísìnyí. Ẹ̀sìn ló ń fẹ̀sìn nù. Even àwọn oníkẹta gan-an ta tó ń sọ pé ẹ Bóyá kínní àwọn gan ti ń lu jìbìtì.
Tipẹ́tipẹ́. Ibẹ̀ làwọn 419 pọ̀ sí náà. Ṣé báwọn làwọn 419 máa ń lò?
Kò sí kí Ọlọ́run ọba mi kó wá kó nínú ọlá mi, kó má fi ẹ̀sìn, kó má fi dá sí ìyá fún wa. Ó tiẹ̀ ti sú mi, ó sú mi, ó sú mi, ó sú mi, ó sú mi. Kò mọ̀ pé Ọlọ́run ọba mi.
Woman yẹn sìn tó bá dé láti Mecca sìn báyìí, kò tí ì dé láti Mecca sìn. Mi rò pé onílé tó máa dé sí ilé ẹ̀, kò sí nǹkan kan nu ilé ẹ̀. Ó ti kó gbogbo tíátà fi jẹun, ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan kan nu ilé. You know.
Ọlọ́run wà. Ọlọ́run ló mọ ẹni tó ń sin òun.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sin òun. Ẹ̀lẹ́ sì ṣẹ́jọ́ fi yín sílẹ̀ kẹ́ máa dé tó yín lọ.
Ó dáa. God bless you. A máa tiẹ̀ end ẹ̀ sìn. A fẹ́ join violence.